Lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Bá mi gbé Yorùbá lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Yorùbá Nation tiwa.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ọlọ́run ló fi kẹ́ wa.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ilẹ̀ tó ń sọ fún wàrà àtọyìn.
Ohun a ní là ń gbé lárugẹ.
Olódùmarè ló fi fún wa.
Ohun a ní là ń gbé lárugẹ.
Látọ̀yọ́ tó fi dÉkòó.
Ohun a ní là ń gbé lárugẹ.
Látẹ̀gbá dé Jẹ̀bú o.
Ohun a ní là ń gbé lárugẹ.
Àkókó àti Èkìtì.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ìgbómìnà, Ọ̀ṣun o.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ìkálẹ̀ àti Ìlàjẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Òkun àti Ṣẹ̀kírì.
Ohun a ní là ń gbé lárugẹ.
Gbogbo Yorùbá pátápátá.
Ohun a ní là ń gbé lárugẹ.
Bá wa gbé Yorùbá lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Orílẹ̀-èdè tuntun tó wọlé dé o.
Ohun a ní là ń gbé lárugẹ.
Orílẹ̀-èdè tuntun tó wọlé dé o.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ẹ bá wa gbé Akíntóyè lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ẹ bá wa gbé Sunday Ìgbòho lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Àwọn akíkanjú ọmọ Yorùbá.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ẹ bá wa gbé Yorùbá o lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ẹ bá wa gbé Yorùbá lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ. Ìrẹ́dẹ̀, ìrẹ́dẹ̀ o, ìrẹ́dẹ̀, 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 ìrẹ́dẹ̀ o, ìrẹ́dẹ̀.
Kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làgbọ́ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ wa gbogbo, mo dúpẹ́ lọ́wọ́ yín o, lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọmọlúkà yín rèé. Ẹnìkan message wa, ẹnìkan kọ message mi níbí, Alhaja Idris, ó ní, "Why your face is like this?" Hmm? Ojú yẹn dọ̀. Ó tún wá kọ message mi sísàlẹ̀, Alhaji àbí Alhaja Idris Muideen, Alhaji rather, yes, it should be Alhaji. Ó ní, "If you don't laugh, I will not eat this evening." Alhaji, you don see me say I don laugh now. Mo ti rẹ́rìn o. Happiness is free. Ṣùgbọ́n gbà míì, èèyàn á máa rí nǹkan tó máa ń bàyàn lọ́kàn jẹ́. Èèyàn á máa pàdé ẹ̀ nígbà míì. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lẹ́ẹ̀kan sí pé ẹ kú lé. Kí la fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí lẹ́ni? Ọ̀nà méjì ló lọ. Ó yẹ kó pé mẹ́ta, ṣùgbọ́n kò ní sáyè. So ọ̀la, mo fẹ́ jẹ́ kẹ́ gbọ́ mi sìn. Ṣé ẹ rí oṣù karùn-ún tá a wà yìí tá a fi parí, oṣù èpè ni. Àwọn tí èpè bá tọ́ sí, mo fẹ́ máa fún wọn ní èpè. Ọmọ aláṣẹ ni mí, màá máa pàṣẹ ni. Èyí tí mo bá fẹnu mi sọ, àṣẹ máa gùn, àrọ̀ àrọ̀ mọ́, ó máa rí bẹ́ẹ̀, ó dẹ̀ máa ṣẹ bẹ́ẹ̀. Oṣù èpè, oṣù karùn-ún yìí níwọ̀nba tó kù yìí, àwọn tépè bá tọ́ sí, mo fẹ́ wá máa fún wọn ní èpè proper, kó tó di pé àwa ṣe ríra ní ìfojúkojú, ká ṣe wá mọ bá ṣe máa fèsì ara wa. Títí títí oṣù yìí fi máa parí, kò sí ìsinmi fẹ́ni fún ìka ènìyàn, kò ní sí ìsinmi fún wọn. Ọ̀la ìpàdé mi, orí àwọn Nollywood, àwọn Yorùbá actors, orí wọn ni mò ń bọ̀ lọ́la. Wọ́n á gbọ́ dẹ́ndẹ́ lẹ́nu mi lọ́la. Ìyẹn ń ṣe ọ̀rọ̀ ìní. Alhaji Idris, why tẹ́ fi ṣe mí bí eléyìí sí?
You ask your wife to return the food to the kitchen. Oh yeah, tell your wife to bring it. We are going to eat it together. Tell your wife to bring it. I am happy. Kò sí wàhálà, wa ti gbòmìnira tán. Ọdún Ọlọ́run ti fi fún wa, ó ti sọ. Kò sí tí ń bà wá lẹ́rù. Ẹ̀yin ní ká ẹ má bẹ̀rù, ẹ jẹ́ kọ́kàn yín balẹ̀. Tẹ́ bá rọ́mọ lúkà àìdá, inú mi, ojú mi ṣú, ojú mi bàjẹ́, ọ̀ ẹ rí i pé inú mi ò dùn, whatever it is, ẹ má torí yẹn kẹ́yìn bọkàn jẹ́. Ẹ mọ̀ pé tí mo rí tó bà mí lọ́kàn jẹ́ yẹn, n tí ó máa látúnṣe ni. Ẹ jẹ́ ká kúrò lórí gbogbo ẹ̀. Mo kí yín lẹ́ẹ̀kan sí, ẹ kúlé. Governor Sanwó-Olú Babájídé, látọjọ́ tó ti jẹ́ governor, o ò tí ì gbégbèsè àkírí. O gbé díẹ̀ lénìí, ṣùgbọ́n o kàn gbé ní o. Àwa dẹ̀ máa fi àrídájú tì lẹ́yìn láti lè jẹ́ kó understand pé àwọn kan ti gbérú ìgbésẹ̀ yẹn sẹ́yìn tí ò fẹsẹ̀ múlẹ̀. Ìwọ tó tún gbé báyìí, o fẹ́ fi jórúkọ, either o fẹ́ fi jórúkọ ni tàbó o mean business. Governor Sanwó-Olú, o gbọ́dọ̀ jẹ́ kí action kó tẹ̀lé. Mo ti bẹ̀bẹ̀ yìí nìkan bí oṣù 2 sẹ́yìn. Ẹ̀yin tẹ́ bá follow mi dáadáa mọ̀ pé mo sọ, mo pàrọwà sí gbogbo governors. Mo ní gbogbo governor ilẹ̀ Yorùbá, ẹ ban ọ̀kadà, ẹ fòfin de ọ̀kadà, kò gbọ́dọ̀ sí ọ̀kadà mọ́. Tí ọ̀kadà bá máa wáyé, ẹ jẹ́ kó jẹ́ indigenous, kán wá máa register lọ́dọ̀ yín. Wọ́n á gba eléyìí tó ń pè ní attestation, identification letter látọ̀dọ̀ ọba ìlú wọn tá prove yìí pé lótìtọ́ ọmọ Yorùbá lẹni yìí o, àtorúkọ àti gbogbo ẹ̀ á jẹ́wọ́ pé ọmọ Yorùbá ni. Ìwọ tó o bá jẹ́ orúkọ mùsùlùmí méjì, bóyá bàbá ẹ̀ ń jẹ́ Abubakar tí wọ́n dẹ̀ ń jẹ́ Taofik, ó di dandan tó o bá jọmọ Yorùbá lótìtọ́ àtòdodo, wàá ní oríkì, wàá lórúkọ míì tó ń jẹ́. So orúkọ míì yẹn wàá include ẹ̀ tí wọ́n á fi mọ̀ pé lóòótọ́ ọmọ Yorùbá ni ẹ́, tí wọ́n á dẹ̀ ṣèwádìí ẹ̀. Mo pàrọwà yẹn sí gbogbo àwọn gómìnà. Mo ní tó ń bọ̀ lórí ọ̀rọ̀ àwọn ọ̀kadà yìí tún tí wọ́n ń pa àwọn tí wọ́n ń kó wọlé, mò ń sọ fún yín ni, tó bá ti ń bọ̀, tó bá ti load wọn sínú mọ́tò, àtàwọn àtọ̀kadà ni, tó bá ti ń bọ́lẹ̀ báyìí, wọ́n máa gbọ́kadà fún wọn, àtẹ̀tí ò tẹ̀ mọ̀kadà ń gùn rárá rárá nínú wọn. Iṣẹ́ ibi ni wọ́n wá ṣe ní ilẹ̀ Yorùbá. Mo sọ èyí tẹ ẹ já mi náà tí n bá parọ́. Mo sọ eléyìí nìkan bí oṣù bíi 2 3 sẹ́yìn. Mo ní ẹ gbọ́dọ̀ wọ́gi lé ọ̀kadà nílẹ̀ Yorùbá pátápátá. Ẹ tẹ̀ lọ́rọ̀ mi, ẹ gbọ́ mi. Ẹ ti wá ń rí ọṣẹ́ tí wọ́n ń ṣe, ẹ ti ń rí àrà tí wọ́n ń dá. Mo dẹ̀ ń sọ kíní kan fún yín o, ẹ gbà, ẹ máa tí bá ti sọ̀rọ̀ fún yín, ẹ gbà bẹ́ẹ̀ o. Wọn ò tí ì dára o, wọn ò tí ì bẹ̀rẹ̀ operation, wọn ò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ o. Eléyìí tí Gómìnà Sanwó-Olú nílẹ̀ kó tó torí ẹ̀ ló ń ban ọ̀kadà láwọn local government kan, gbogbo wọn yẹn just prelude ṣe ni o, prelude ni o. Wọ́n ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ ni o, wọn ò tí ì kọ́wọ́ sápò débi tó ti fẹ́ mẹ́yẹ bọ̀ lápò. Wọn ò tí ì kọ́wọ́ sápò débi tọ́wọ́ wọn ti fẹ́ kan ẹyẹ, débi tó ṣẹ̀ṣẹ̀ ti fẹ́ máa mú bọ̀. Wọn ò ẹ̀ tí ì rí kankan o. Àrà tí wọ́n ní ká wá dá, wọn ò tí ì bẹ̀rẹ̀, wọn ò tí ì gbọ́ fèrè o. Fèrè ni wọ́n retí. Gómìnà Sanwó-Olú, tó bá jẹ́ lótìtọ́ àtòdodo ó fẹ́ ṣe ìṣe ọmọ ọkọ, ó fẹ́ hùwà ọmọ akin, Gómìnà Sanwó-Olú, má kàn fi ẹnu lásán sọ pé o suspend ọ̀kadà. Dá àwọn security agent, dá wọ́n síta, kó jẹ́ kó implement òfin yẹn, kó implement ẹ̀, kan rí i wípé ẹni tí wọ́n bá gbámú kó gbàgbé ọ̀kadà ẹ̀ for life. Kò ní sí pé ó fẹ́ wá bail ọ̀kadà yẹn, ẹ gbà for life. If tó bá ṣeé ṣe, ẹ dáná sun, kò sí tó burú bẹ́ẹ̀, pending the time tí ọkàn gbogbo ọmọ Yorùbá balẹ̀, tá a mọ̀ pé lótìtọ́ àti tójú bọ́ àti túra wa àti torílẹ̀-èdè wa ń ṣe. Governor Sanwó-Olú, má sọ yí pé torí pé òun wá ìbò second term, kó o má sọ tó yẹ kó o sọ, kó o má gbé gbèsè tó yẹ kó o gbé. Ẹ̀yin lẹ pa wá tí ẹ̀yin lẹ jà, ẹ̀yin lẹ dúró gẹ́gẹ́ bí ipò iyì tọ́lọ́run fi yín sí, ẹ̀yin lẹ kọ̀. Ìbá má ṣe bẹ́ẹ̀, gbogbo wa là á máa gbàdúrà fún yín, gbogbo wa là á máa tẹ̀lé yín. Àrà tẹ́ ẹ bá dá, á máa sọ fún yín pé bàbá o, bàbá o, kẹ́ ẹ pẹ́ la máa máa sọ fún yín. Ṣùgbọ́n ẹ̀yin fúnra ara yín, ẹ ti sọ àgbàdo mọ́dì, ẹ ti da láwàdà ẹdìyẹ. Ẹ ti sọ àgbàdo mọ́dì, ẹ ti da láwàdà ẹdìyẹ. Kò sí tó burú, kò sí tó burú tẹ́ ẹ bá bẹ́ẹ̀ ti suspend wọn yẹn. Kò ń ṣe Àpápá, gbogbo bí tẹ́ ti suspend yẹn nìkan kọ́ ló yẹ kẹ́ ẹ ti ban ọ̀kadà. Gbogbo Lagos State pátápátá ni.
Mo dẹ̀ sọ fún yín ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé tẹ̀lé. We don't bloody care. Tó bá sọ fún ẹ pé ó wà tribalistic, tó bá sọ pé ó wà Yorùbalistic, anything tó bá wù kán pè é. Ṣé àwọn ò wà Hausalistic ni? Ṣé wọn wà Fulanistic ni? Ṣé àwọn ò ṣe ni? Tí wọn ò bá ṣe bẹ́ẹ̀, kí náà sun ọmọ lọ́mọ níná fún? Tí wọn ò bá ṣe Fulanistic, kí náà lọ fi bọ́ǹbù tán lọ fi bọ́ǹbù àwọn ọmọ lọ́mọ fún, tán pa ọmọ lọ́mọ? Ọmọ tó kú lọ bíi 25 to 30. Wọ́n parọ́, wọ́n ní èèyàn mẹ́jọ ló kú. Ìyẹn tún kéré o. Wọ́n tún parọ́ fún yín, wọ́n ní gas ló blast. Ẹjọ́, ẹ̀yin olóríire ọmọ Yorùbá tẹ̀ ń wò mí, àtẹ̀yìn tẹ̀tẹ̀ kì í ṣọmọ Yorùbá, please, tí gas bá blast, ṣé gas yẹn ò kì í jó igi ni? Àbírú mọ́tò tó wà ń bẹ̀ yẹn, táyà mọ́tò yẹn, gas ò kì í jó? No, ẹ sọ fún mi, kò yé mi. Why tó ṣe ní láti máa parọ́? Àwọn tọ́rọ̀ ṣojú ẹ̀ tí wá ń sọ̀rọ̀, tọ́lọ́run kó yọ, tó rí kó yọ nínú ewu, wọ́n ṣáà ti ń jáde, wọ́n ti ń sọ̀rọ̀ pé suicide bomber ni, ó gbé bọ́ǹbù sára wọ ọbẹ̀ ni. Kí ló dé tẹ̀sẹ̀ wá ń gbé tẹ̀fẹ̀ tẹ̀fẹ̀ wá máa fi nù wá lẹ́yìn táwa fúnra wa ti mọ̀ ń jẹ́? We knew what is technology before you people think about it. Yorùbá as a nation, as a country, àmọ́ pè ní technology. Ẹ wá ń play wa, ẹ wá ń sọ, ẹ wá ṣe bẹ́ẹ̀ ni pé bóyá àmọ́ tá à ń ṣe. Anyway, I don't have business with you. Gómìnà Sanwó-Olú, mo padà sọ́dọ̀ ẹ. Ẹnìkan ní gas kẹ. Oh God. Gómìnà Sanwó-Olú, òótọ́ ló fẹ́ ṣe second term. Second term ẹ ò tiẹ̀ kàn àwa. Ọlọ́run ló máa ń fi adé dé orí ẹni tó bá sọ pé ó máa dé adé. Àwa ti rẹ́ni tí wọ́n ti declare as governor, tó ti gbéwèé dání, ìwé message tó fẹ́ kà lọ́jọ́ Friday. Wọ́n dá wọ́n yẹgi mọ́ lẹ́sẹ̀. Ọjọ́ Friday ló ń kà, ó mú ìwé dání, ó ń kà lọ́wọ́ bí òun ṣe máa give fellow river people àbí fellow Bayelsa people. Ó ń kà lọ́wọ́. Wọ́n dẹ̀ tòrọ́ ọjọ́ Saturday, bóyá ọjọ́ Saturday náà, ọjọ́ Friday náà fẹ́ ṣe swearing, ọjọ́ Thursday ló sì ń ṣe rehearsal lórí tó fẹ́ kà. Agóde gan, wọ́n ní, "Ọ̀gá, ẹ lè ka kínní mọ́ lọ́la o, nǹkan ti yí padà o, ẹ lè ṣe governor mọ́ o, wọ́n ti lé yín o, kóòtù ti suspend yín pé ẹ lè ṣe governor o, wọ́n ní ká swearing ẹnì kejì yìí o gẹ́gẹ́ bí governor." Ló bá parí. Ọlọ́run ló mẹni tó máa dé. Ìyẹn ló tún dùn yín. Eléyìí tó ti assurance ti wà, tó ti win nìtàn kọ́, ṣùgbọ́n gbà tó ń gbọ́ pé ó kú, wọ́n gbọ́ pé ó kú, wọ́n ní inconclusive. Ìyẹn náà tún kọ́, ó ti win already. Ọlọ́run ló mẹni tó máa dádé orí, Ọlọ́run ló máa ń kọ́. Tó o bá já pátá jù yẹn lọ, Gómìnà Sanwó-Olú, tọ́lọ́run bá kọ́ pé òní ṣe second term, kò sí tó fẹ́ bọ́ lọ́run fà, o ò lè bọ́, ò tẹ̀ lè challenge Ọlọ́run. Ṣùgbọ́n àwa máa sọ tiwa, àá máa sọ bàbá ṣe mọ̀ ń sọ wípé Gómìnà Sanwó-Olú, Ọlọ́run ní kẹ́ ẹ fi síwájú nínú gbogbo tẹ́ ẹ bá ń ṣe. People are suffering. Those people have taken over Lagos. Wọ́n ti gba gbogbo Èkó. À ń pariwo fún yín, ẹ ṣe bẹ́ẹ̀ ni pẹ́ gbọ́, ẹ̀kọ́ etí ikú. Ẹ wá gbọ́n sí i o. Ṣé ẹ rí ọ̀kadà tẹ́ ẹ bọ́ọ̀n tẹ́ ẹ bá ṣojú ṣáájú, tàbí àwọn tẹ́ ẹ bá dà síta pé kán lọ implement òfin yẹn, tán bá ṣojú ṣáájú, wọn á kú ṣáájú ọjọ́ wọn, ọmọ wọn á kú lójú wọn, ìyàwó wọn á parẹ́ lójú wọn, wọn á ṣòfò tẹ̀mítẹ̀mí, wọn á ṣòfò tó wìn ní tó wìn ní, wọn ò ní jèrè, wọn ò ní jèrè, wọn ò ní kéré délé. Ọba àjọmọ Èkó, ọba àjọmọ bìbí orí mi dẹ̀. Ẹ̀yin olóríire, ẹ pín. Mo lọ́rọ̀ tí mo fẹ́ sọ, mò ń bọ̀, mi ti dé. Ẹ pín ní YouTube, ẹ pín ní WhatsApp, please. I have a lot to say. Ẹ tẹ́ etí yín bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ̀yin students, mo ti fi Gómìnà Sanwó-Olú lẹ̀. Gbogbo gómìnà ilẹ̀ Yorùbá tó bá wù yín, kẹ́yìn náà kẹ́kọ̀ọ́, kẹ́ ẹ gbọ́n. À ń bọ̀ o. Ẹ pẹ̀lẹ́ o, Student Union Yorùbá land, ẹ ǹlẹ́, ẹ kú protest. Mo wà nífẹ̀ẹ́ lẹ́nìí. I am on my way to Ìbàdàn.
Ìpàdé ńlá kan wà tó yẹ ká ṣe, tó jẹ́ pàjọ pinnu ẹ̀. Wọ́n kọ́kọ́ block wa lákùrẹ́, wọn láàní kọjá. Kì í ṣàwa o, gbogbo wọ́n block ọ̀nà àráyè gbà. Akọ́kọ́ pòyì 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 lákùrẹ́, àríbígbà tiẹ̀ láti lọ gba Oǹdó, gba ti Ifẹ̀ já sí Oǹdó wọ Ifẹ̀. Ńgbà tá a tún débẹ̀ ńkọ́, ká kọjá gba Ifẹ̀ kọjá lọ sí Ìbàdàn, wọ́n mú gbogbo ẹ̀, wọ́n block ẹ̀ pátápátá. Mo wá wọ àárín wọn lọ. Ìbéèrè tá a béèrè tí mo kọ́kọ́ béèrè lọ́wọ́ wọn ni wípé, ẹ pẹ̀lẹ́, ẹ mà tiẹ̀ kú iṣẹ́ kẹ. Ìtẹ́ ń ṣe bíi, ǹjẹ́ wọ́n ń ṣe ní north? Ìkànnì wọn dá mi lóhùn, ní wọn ò lè ẹ, ó ní wọn ò ṣe é. Ó ní ìdí ni wípé àwọn ò mọ value education tó àwa kìíní ẹ. Ok, wọn ò mọ value education tó yín, wọn ò ṣe protest ẹ̀yìn ń ṣe. Ìdí ni wípé wọn ò ní ṣe é. Ẹni tó jẹ́ minister for education, ara wọn ni o. That is number one. Number two, kí ló kàn wọ́n pẹ̀lú ọba àfọdún 10 jáde, iṣẹ́ ń dúró dè wọ́n, ọ̀gá iṣẹ́ tí wọ́n tó jìyà, tó jìṣẹ́ jìyà. I have the privilege of speaking with their president, the student union president of University of Ife. Mo bá sọ̀rọ̀, mo sọ fún, mo ní, pẹ̀lẹ́ sá, ẹ pẹ̀lẹ́, máa kú iṣẹ́ ìkẹ́, Ọlọ́run á dá yín lóhùn o. Ó ní 94 days táwọn ti wà lérè, èní ló pé 94 days. 94 days, that is 3 months ó lé, oṣù 3 ó lé gántí tí wọ́n ti wà lé. Mo wá kí dáadáa, mo ní pẹ̀lẹ́, ọdún mélòó ló tó tí wọ́n ti ń bá course ẹ lọ báyìí? Ó lóun ti lọ ọdún 7. Ọdún mélòó ló dẹ̀ yẹ kó o lò kó fi ṣe course mú? Ó lọ́dún 4. You are the union president. Course tó yẹ kó o ṣe fọ́dún 4, o ti lọ́dún 7 nítorí strike, strike, strike. Mo wá bèrè question kan lọ́wọ́ ẹ̀, mo ní ọmọ senator mélòó ló wà nínú school yìí? Ó ní kò sí. Ọmọ president mélòó ló wà lọ́dọ̀ yín? Ó láwọn ọmọ kankan. Ẹ̀ẹ́n, ok. Àwọn àjọ mo wá bá wọn, mo bá wọn mú ní wẹ́lẹ́ wẹ́lẹ́ wẹ́lẹ́. Mo ní kí ló dé tẹ̀ ń dààmú ara yín? Ẹ má ìpè wá, ẹ dákun. Kí ló dé tẹ̀ ń dààmú ara yín? Àníkẹ́ kúkú pariwo Yorùbá nation, ẹ̀ ń ṣe ẹ̀ ń sọ nǹkan míì. Lọ́jọ́ tí ẹ bẹ̀rẹ̀ SARS protest, mo ṣe program síta yìí, tẹ́ bá rántí lọ́jọ́ náà lọ́hùn. Mo ní kàkà tẹ́ ẹ fi máa pariwo EndSARS, ẹ pariwo End Nigeria. Tẹ́ ẹ bá pariwo EndSARS, wọ́n lè bá yẹn end SARS, but wọ́n á change orúkọ ẹ̀ sí nǹkan míì. Ọ̀sẹ̀ yẹn ò parí nígbà tán change orúkọ SARS tán náà change wọn sí SWAT. Oh God. Ọmọlúkà, wòlíì ni mí o, wòlíì pọ́nbélé lèmi. Mo dẹ̀ tún jọ́ ọmọ àgbà tí mo máa ń rí ọ̀la. Ọlọ́run ló kọ bẹ́ẹ̀. Máa sọ fún yín ní tí bá ti sọ ẹgbà bẹ́ẹ̀. Mo ní wọ́n á change orúkọ ẹ̀. Ọ̀sẹ̀ yẹn ò délẹ̀, wọ́n change orúkọ wọn sí SWAT. SWAT nǹkan wọ́n tún ti yí padà, wọ́n ti ń jẹ́ SARS wọn lọ sí. Gbogbo làlà kókó fẹ̀fẹ̀ yín ọjọ́ yẹn bó ló bọ́ sí? Ẹ̀yin tẹ́ pera yín ní student, ẹ̀yin gan-an ní ìṣòro ara yín, ẹ̀yin gangan ní problem ara yín, ẹ̀yin ní ìdààmú ara yín. Ẹ̀ lu ọpọlọ yín, ọpọlọ tọ́lọ́run fún yín bí mi lẹ́ ń lò sí. Ibi tẹ́ ẹ̀ ń lò sí, wrong place lẹ́ ń lò sí. You don't think. Ṣe bọ́ ọ̀rọ̀ àwọn ọmọ tó ṣe history lára yìí tẹ́jọ jẹ́ student, ẹ ṣe gbé jòkó kó sọ ìtàn fún yín, tàbí kẹ́ bá àwọn àgbàlagbà kẹ́ gbọ́ ìtàn lẹ́nu wọn. Ní ìgbà tí ìran Yorùbá dá dúró lọ́tọ̀, ẹ gbọ́ itú tí education wa, ẹ gbọ́ level tí education ilẹ̀ Yorùbá wà ní káàkiri gbogbo àgbáyé. Ẹ mọ category tí education Yorùbá wà ní. Pẹ̀lú eléyìí tó ń ṣẹlẹ̀, tẹ́ ẹ bá mọ ìtàn, ẹ ṣe súnmọ́ àwọn tó bá mọ ìtàn kan kọ́ yín nítàn, kan pa ìtàn fún yín. Abẹ́ rò pé mo bẹ̀rẹ̀ gbogbo ẹ̀, mo bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn, ṣé àná ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ EndSARS protest ni? Níwọ̀n bá tẹ̀mí mọ̀, EndSARS, ASUU rather, tí ASUU máa strike, tẹ́mi ti mọ̀, máa ti ka 15 or 20 strike níwọ̀n bá tẹ̀mí dá ilé ayé yìí.
Níwọ̀nba ọdún díẹ̀ tí mo ti lò láyé yìí, á ti tó ìgbà 20 tèmi witness tí ASUU ti strike. Ẹ mọ̀ pé mi ìparọ́ náà. Wọ́n lè bẹ̀ lẹ́ni kan gbọ́ kan ní kan wọlé. Ó bá máa dóṣù tó tẹ̀lé, wọ́n ní wọn ò fulfill nǹkan tó yẹ kán fulfill, wọ́n á tún bẹ̀rẹ̀ strike. Ení, èjì, ẹ̀ta, more than 20. And this is how it is láti ìgbà tí ò ti sí tó ń jẹ́ Yorùbá mọ́ nínú map Nàìjíríà tán ti tí Nàìjíríà tí àwọn Fúlàní tán ti rí wa gẹ́gẹ́ bí ẹrú wọn, tí wọ́n ti wọ́gi lé ètò ẹ̀kọ́ wa, tí wọ́n ti wọ́gi lé ètò ọ̀gbìn wa, gbogbo nǹkan t'Awólọ́wọ̀ fi lélẹ̀ tí wọ́n ti wọ́gi lé gbogbo ẹ̀. Láti ìgbà náà ni wàhálà ọ̀rọ̀ ASUU ti ń bẹ̀rẹ̀. Bó dẹ̀ ṣe ń lọ láti ìgbà yẹn rèé o, bó dẹ̀ ṣe máa máa lọ nìyẹn. Kí ló dé tẹ̀yìn tẹ́ pera ní student ẹ̀ lọ́pọlọ yín? Èmi ń sọ fún yín pé èèyàn á máa febi mọ́nú ṣiṣẹ́ ayọ̀. Students, listen to this program tí mo rí yín dáadáa lẹ́nìí. Ẹ̀yin ní ìṣòro ara yín. Whereas nígbà tí mo lọ ọ̀dọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ̀nyí, ẹ̀yin náà retí pé kẹ́ ẹ dìde fúnra yín. Ìkan nínú wọn tó jẹ́ àgbà gidi lára àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí mi ò ní dárúkọ, mo wà nínú ilé ẹ̀ńjọ́ yẹn, àwa jọ takùrọ̀sọ. Ó sọ statement kan, ó ní, "Ẹ̀yin ọmọ mi," ó ní, "your destiny is in your hands. Ah, your future is in your hands." Ó ní ọ̀la yín, ọwọ́ yín ló wà. That means pé ẹ̀yin fúnra yín lẹ máa pinnu bẹ́ẹ̀ ṣe máa bí ọ̀la yín ṣe máa rí. Ẹ̀yin lẹ máa pinnu bóyá ọ̀la yín táwọn olóṣèlú ti jí gbà lọ́wọ́ yín, tó ti fi sílẹ̀ dàwọn ọmọ tiwọn, ẹ̀yin lẹ máa pinnu bóyá ẹ máa gba nǹkan yín padà. Tó yẹ kí ẹ fi orin sẹ́nu wípé mo lè mo bá mo tún gbà á padà, mo lè mo bá mo tún gbà á padà, mo lè mo bá mo tún gbà á padà, gbogbo ire tó lóṣèlú gbà lọ́wọ́ wa, tó yẹ kẹ́ ẹ kọ́ lórí. Nǹkan mi lẹ̀ ń ṣe. Ẹ̀yin students, I am not here to insult you because I am part of you, but it seems you don't know what you are doing. You don't know where you are going. Ẹ mọ bí tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, ẹ mọ bí tẹ́ ẹ dé, ẹ mọ bí tẹ́ ẹ ń lọ. Ẹ̀yin students, the same strike tó ṣẹlẹ̀ yìí, do you think Nigeria will solve that problem? Tẹ́ ẹ bá mọ̀, wọn ò ní solve ẹ̀ títí tí wọ́n fi tó bá tún parí election, negotiation table náà lẹ tún máa jọ jòkó sí, ẹ tún jọ negotiate, wọ́n á tún fún yín ní tá bá fẹ́ gbọ̀n lé yín lọ́wọ́. Tó bá tún máa yá, tó bá tún dọdún tó ń bọ̀, wọ́n á tún bẹ̀rẹ̀ strike. Ẹ mọ̀ náà, nígbà tẹ́yìn bá dẹ̀ mọ̀ gbogbo eléyìí, kí ló dé tẹ́ ń dààmú ara yín? If Nigeria is not working together for anybody, for any citizen, I don't know if it is working for you. Ẹ̀yin tẹ́ pera yín ní student, ṣe bẹ́ẹ̀ ń kàwé, ẹ̀ ń Google, ẹ̀ ń lọ sórí internet, ẹ mọ nǹkan tó ń pè ní education láwọn other countries of the world. You as a student, how many grants náà fún ẹ kó o lè fi carry out àwọn research tó yẹ kó o ṣe as a scientist? How many grants, how many support ni wọ́n fún ẹ kó o lè carry out àwọn research tó yẹ kó o ṣe? You didn't, and yet ẹ̀ ń pariwo end ASUU strike. Who tell you that ASUU strike will end? Tán bá kọ́ lọ fún ẹ lẹ́ni, máa guarantee yín wípé kán tó bẹ̀rẹ̀ election, wọ́n á tún strike. Tó bá dẹ̀ fortunate tí wọn ò strike by election, tó rí election wọn ṣe tán, by next year they will continue. That is if Nigeria are still existing. Kí ni problem yín? Future yín wà lọ́wọ́ yín. Ẹ̀yin lẹ́ máa determine ẹ. Àwọn kan ti jí mọ́ yín lọ́wọ́ instead of you to no, I don't. Ẹ mọ̀ yín pé ẹ̀yin gangan ni future ilẹ̀ yìí. The politician will kill you. The politician will brutalize you. The politician will never allow you to achieve your dream. And yet ẹ̀yin náà la máa rí lẹ́yìn wọn. Nínú ibi tá a ti bá yín ṣe meeting náà, lẹ́nìkan náà ti ń pariwo lẹ́nìkan lórí pé lára àwọn tó ń yìnbọn pa nígbà EndSARS, wọ́n ló lọ gbowó àwọn méjì nínú wọn, wọ́n náà sanwó fáwọn family wọn. Ẹnìyẹn dẹ̀ jáde lára àwọn student tó dẹ̀ gbowó àwọn méjèèjì. Wọ́n ní 2 million ló gbà. Ó fúnra ẹ̀, wọ́n ló sọ pé rárá, pé 20 million ni. Èmi ò, I don't know if it is true or false. Èmi rọra dúró síbi tí mo dúró sí, mò ń gbọ́ bọ́n ṣe ń sọ tán tìka bọ̀ lójú lára yín. Níbi tá a ti ń ṣe end ASUU strike protest yín, lára yín náà látún jáde tẹ́ tún máa tẹ̀lé olóṣèlú lọ, Tẹ́ ẹ̀ tún lọ máa bá wọn olóṣèlú yẹn, tẹ́ ẹ̀ tún lọ máa bá wọn jẹ, bá wọn mu, tẹ́ ẹ̀ máa fẹnu kún wọn lẹ́nu, tí wọ́n á fún yín lówó, tẹ́ ẹ̀ tún máa bá wọn prepare for that election. Ẹ ṣe ronú yín, kẹ́ ẹ ro àròjinlẹ̀. Ṣé ìtẹ́ ẹ̀ ń ṣe tó tiẹ̀ mú ọpọlọ dání or not? Gbogbo àwọn who is who tó ti ní orúkọ lórílẹ̀‐èdè àgbáyé lénìí, gbogbo àwọn tá à ń sọ, àwọn tó ti lórúkọ, tí wọ́n gbé nǹkan ṣe, tí wọ́n invest, tí wọ́n invent àwọn nǹkan lóríṣiríṣi, àwọn inventors, kí ni èjì wọn nígbà tán discover àwọn nǹkan kan, tán dẹ̀ invite, tán dẹ̀ discover àwọn kìíní wọ̀nyẹn, tán ṣe invention lé lórí? Kí ni ọjọ́ orí wọn? Michael Faraday, òun ló discover tán pẹ̀lú electricity according to òyìnbó. Bó tiẹ̀ jẹ́ pé rọ́nà pa, àwa mẹni tó discover ẹ̀. Ìyà tó jẹ ìran Yorùbá tí ò jẹ́ ká mọ̀ pé Yorùbá òun ni wípé Yorùbá ò tètè gbọ́n wípé ó yẹ ká kọ nǹkan sílẹ̀. If not, democracy started in Yorùbá land. Ṣùgbọ́n torí pé àmọ́ nǹkan kọ́ lẹ̀, àwọn kan gbà mọ́ wa lọ́wọ́. Mẹ́ni tí ó pọ̀ tá a bá ní ká máa kà fún yín ní èjì ẹ̀ta ẹ̀rin. Wọ́n sọ̀rọ̀ the father of philosophy, wọ́n sọ fún yín, wọ́n ní Socrates ni. Who is Socrates? According to the history, historically, Socrates came to Africa. Ó gbọ́ wípé ẹnìkan ní ọpọlọ, ó ní ọgbọ́n, ó ní ìmọ̀ kọjá àlà. Ó lóun fẹ́ mọ ẹni yẹn. Ó rìn ìrìn àjò wá sí Africa and Socrates discovered Ọ̀rúnmìlà. Socrates discovered Ọ̀rúnmìlà. According to the history, ó bow fún Ọ̀rúnmìlà. No, ọpọlọ mo gbàgbé ìtàn ló fi test Ọ̀rúnmìlà tọ́rúnmìlà fi fún lésì tó fi bow. Mo ti gbàgbé ìtàn yẹn, máa lọ tún ìtàn yẹn kà. Ó bow, Socrates bow for Ọ̀rúnmìlà. Ó ò ní jẹ́ kẹ́ ẹ gbọ́ irú ìtàn yẹn, wọn ò ní jẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹ̀yin lẹ mọ̀ value ara yín, Yorùbá. Ẹ̀yin ni Socrates bow. But if they want to teach you in the school, at the school rather, wọ́n á sọ fún yín wípé Socrates is the father of philosophy. I have told you once in my program, in my previous program, that what is philosophy? Philosophy means wisdom. Wisdom. Now, tá bá máa sọ̀rọ̀, wọ́n á ní Socrates is the father of philosophy. Tá bá máa sọ̀rọ̀, wọ́n á ní democracy started in Greece, in Athens. Who told you that? Yoruba has been practicing democracy before those people. The problem we have is that we don't have anything that has to do with written. Gbogbo tí Ọ̀rúnmìlà tó ń kó àwọn disciples ẹ̀, orí ni wọ́n mọ̀ sí. Orí náà mọ gbogbo ẹ̀ sí. That is why tẹ́ fi rí àwọn tó bá jẹ́ awo gidi tó mọ̀ nípa Ifá. Ifá, orí náà máa ti sọ gbogbo ẹ̀ fún ẹ. Wọ́n á máa sọ fún ẹ ni, wọ́n á máa kà á fún ẹ. Orí ni. Wọn ò mọ̀ pé ó yẹ ká kọ sílẹ̀. Àwọn problem tó fìyà jẹ wá nìyí. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ mọ́ sórí wọn gbé gbogbo ẹ̀ lọ. Nígbà tó bá máa kú, gbogbo ẹ̀ àtòrí àti gbogbo ẹ̀ ó lọ nìyẹn. Students, you don't know what lies ahead of you. I am saying this because most of you, ẹ mọ in tó wà níwájú yín, ẹ mọ búburú tó ṣubú lù yín, ẹ mọ àwọn afẹ́ afi àkókò ẹni ṣòfò tó ń fa àkókò yín ṣòfò. You don't know. You are shouting, "End ASUU strike." Who told you ASUU strike will end? Who told you Nigeria is still existing? Who told you ipe all those politicians will answer you before their election? All they are looking for is their election. I even heard it clearly from someone that by Friday, ọ̀túnla yìí, ọ̀túnla yìí, wọ́n máa dá army síta fún yín. Wọ́n á pa nonsense sí yín lára. Wọ́n á da àwọn army síta. Tó bá fẹ́ yí ohun yín padà ìgbọ́kè, divide Nigeria, end Nigeria down. Ó ti tán, àwa jọ ẹ̀yìn army tó bá fẹ́ yìnbọn tó mọ̀bọ́n yìn kó máa bọ̀. Àwa darapọ̀ mọ́ yín. Ṣùgbọ́n ẹ̀yin sọ pé rárá, ẹni end ASUU strike kò dẹ̀ sí tó kà wá pẹ̀lú ASUU strike tán gbà. Wetin concern àwa pẹ̀lú ASUU strike? Kí ló kàn wá pẹ̀lú ASUU strike? Kí ló kàn wá? Sẹ́ni, ẹ jẹ́ ká bára wa sọ òtítọ́.
Àwọn òyìnbó wọ́n rí wa dáadáa náà ṣe believe pé ó yẹ kán fi ìyà jẹ wá. God has blessed Yorùbá has been civilized 2,000 years before káwọn òyìnbó kankan gan tó dìde kan civilize. What is that nonsense, rubbish tó ń sọ fún yín? Yorùbá is a civilized nation before them. Àwọn kọ́ ló wá fún wa ní irin. Àwa ti discover iron. Wọ́n lọ Ògún lákàáyé aládàá méjì tó fọ̀kan jà tó fọ̀kan yẹ̀ náà. Oh, àwọn tó bá moríkì Ògún mi mọ́. Ògún onílé kángun kángun ọ̀nà ọ̀run. Ògún ló discover irin fún ìran Yorùbá, kì í ṣòyìnbó. Yorùbá ti ní ìtàn pè ní idà, àti ń forge sword, àti ń forge àdá tá a fi ń ṣiṣẹ́ oko, tá a fi ń jẹ káwọn òyìnbó tó dé. The only difference ni pé báwọn tún ṣe wá ṣe àdá tiwọn tó ṣe mú wá gbà yẹn, tó tá fún yín ládàá yẹn tí wọ́n á fi gba edidi èèyàn 10 lọ́wọ́ yín. Bó ṣe ń ṣe yẹn, ó wọjú àwọn bàbá wa, wọ́n ṣe ó neat, ó look good, ó wá wọ ojú àwọn bàbá wa. Òun gbogbo kí wọ́n yẹn náà fi kó wa jẹ tẹ́yìn ò mọ̀. Òun náà fi kó wa jẹ tẹ́ ẹ mọ̀. Kí ni a sọ reality fún yín, ẹ̀yin student, ẹ̀yin ni problem. Tó bá yà, ẹ̀yin la máa bá nídìí àwọn olóṣèlú, ẹ̀yin lẹ máa máa tẹ̀lé wọn. Moreover, ọ̀nà tẹ́ block, ta ló sọ fún yín pé olóṣèlú ń gba títì? Kò sí olóṣèlú tó ń gba ọ̀nà mọ́ ní Nàìjíríà. Tó bá ń travel látàbújá lọ Èkó, plane náà máa gùn. Tó bá ń travel látàbújá bọ̀ lákùrẹ́, plane náà máa gùn. Bọ́ńbọ̀ látàbújá wá sí Ìbàdàn, plane náà máa gùn. Bọ́ńbọ̀ láti Èkó lọ sí Ìbàdàn, plane náà máa gùn. Láti Ìbàdàn tó bá lọ sí Ìlọrin, plane náà máa gùn. Láti Ìlọrin bá lọ Kánò, plane náà máa gùn. Kí ni problem yẹn? Ẹ wá ń block ọ̀nà ẹni káwọn èèyàn máa kọjá. Ta ló sọ fún yín pé olóṣèlú ń gba? Ẹ ṣe lọ airport. Tẹ́ bá mean the business, go to the airport, block the airport. Ẹ sọ pé no work. Kẹ wá wo ohun tó máa ṣẹlẹ̀. Tòrọ́ mọ̀ pé ó máa tọ́ọ̀ṣì wọn, wọ́n á da ìbọn, wọ́n á yin last card ìbọn sí yín. Àfọ̀fọ̀tán ojú ẹ mọ̀ pé ìjà ló máa ń dálẹ́ ni. Àfọ̀fọ̀tán ojú, ìjà ló dálẹ̀. Ẹ kúkú jẹ́ kájọ jà àjàdíjú sí i. Ẹ mo ti sọ fún yín, tẹ́ ẹ bá mọ̀ yín pé Nigeria cannot work, ẹ kọ jáde sínú pépà ńlá bí eléyìí tẹ́ máa ń lò, placard yín, ẹ kọ ńlá bí eléyìí, kẹ́ gbé sókè pé if Nigeria is not working for any citizen, then divide Nigeria now or end Nigeria now. Kẹ́ ẹ kọ jáde bẹ́ẹ̀, kẹ́ ẹ á di ẹ̀mọ́ tẹ́ máa protest sí. Ẹ mọ̀ pé Nigeria ò work ni. Ẹ̀yin tẹ́ pariwo end ASUU strike, àwọn ASUU fúnra wọn gan, wọn ò fẹ́ kí strike ó end, torí táwọn gan fẹ́ jẹ, táwọn gan demand, wọn ò tí ì fáwọn gan. Ẹ rò pé ìjà tí yín náà ń jà, àwọn gan ń jà ìjà àpò ara tiwọn. ASUU alọ́bẹ̀, wọn sọ fún yín pé wọ́n fẹ́ lọ negotiate. They are only negotiating for their pocket. Some of them, wọ́n á fún ní mọ́tò, wọ́n á fún ní Toyota Prado, wọ́n á ní gba Prado yìí lọ sí Dubai, kó lọ lọ 2 months, 2 weeks, kó lọ ṣe fàájì. Wọ́n á gbé ẹ̀gún Burj Khalifa, wàá gun Burj Al Arab, wàá lọ sí Palm Jumeirah, wàá ṣe Dubai City tour, wàá enjoy ara ẹ. Tó bá dé, wàá bá 10 million nínú account ẹ. Òun náà gbàgbé pé ASUU negotiation ló ń torí ẹ̀ wá ló bá tán. That is to tell you pé Nigeria is not working for anybody. Everybody is looking for way to survive. Gbogbo èèyàn ló wọ́n àti survive. So why are you disturbing yourself? Kí lè yọra yín lẹ́nu fún? Kàkà kẹ́ ẹ pariwo fáyé gbọ́ pé no, enough of this shit hole called Nigeria. Ṣé wọ́n ṣe strike ni? Ṣé wọ́n ṣe bẹ̀rẹ̀ ni? Ẹ jẹ́ ìjòkó kẹrù tó kàn pé látọdún tí ASUU tiẹ̀ ti ń strike tán, ti ń strike tán, ti ń strike, no solution. Ẹ jẹ́ ká pariwo kán pín Nàìjíríà ń kọ́. Ẹ kán tiẹ̀ kúkú pín. Ẹ ṣe rò ó, ẹ̀yin student, please, ẹ̀yin olóríire èèyàn tẹ́ ẹ̀ ń wo fídíò, ẹ̀ pín kínní, ẹ ṣí, ẹ jẹ́ kó dọ̀dọ̀ àwọn student, ẹ jẹ́ kán rí wò tán yẹn tán bá máa wò ó, torí kì í ṣe Zazu, kì í ṣe Pépébù, kì í ṣe Burna Boy, kì í ṣe Starboy, wọn ò ní wò ó, kì í dẹ̀ ń ṣe ọba Solomoni. Wàá máa yí, wàá máa yí, wàá máa wàá máa yí bí síẹ́rìn. Oh God. Oh God. Ìjẹta tí mo lọ sí Ìtàkùrẹ́, bí mo ṣe ń débẹ̀ gbọ́n bí eléyìí, the next tí máa gbọ́ oko tó gbé sí ní tòmọ̀ wúlò ẹ̀.
Wàá máa yí, wàá máa. Wọ́n ti sáré sọ́dọ̀ orin, wọ́n ti bẹ̀rẹ̀ sí àwọn DJ yẹn ti bẹ̀rẹ̀ sí ní jókè, ó ti ń ṣe, ó ti ń ẹ mọ̀ bọ́ ṣe máa ń ṣe, ó ti sọ wàá máa yí, wàá máa yí, ó máa máa yí, ó máa máa yí, ó máa máa yí. Wọ́n ti sọ́dọ̀ orin kí gbogbo wọn dẹ̀ ti gbà, ó máa máa yí, ó máa máa yí, ó máa máa yí. Students, ẹ mọ ẹ, you don't know the evil ahead of you. Ẹ mọ búburú tó wà wájú yín, the búburú that will never allow you to achieve your aim, that will never allow you to fulfill your dream, to fulfill your vision and your mission in life. Not just you and your all other siblings, all family tó ní. Kí ló kan politician pẹ̀lú yín? Their children tó bá le jù, wọ́n á charter private jet, á gbé àwọn ọmọ wọn fúnra wọn fò lọ nìyẹn. Ọmọ wọn wọ school sí University of California, University of Texas, Harvard, gbogbo ẹ̀, àwọn ọmọ wọn á lọ bẹ̀. Ẹ̀yin kan wà tó jẹ́ pé Ọlọ́run pọ́n yín lé débi pé ẹ mọ burúkú nínú ìwé. Tẹ́ ẹ bá lọ ṣe exam pé ẹ fẹ́ wọlé sí Harvard, wọn ò ní wò yín lẹ́ẹ̀mejì gbà tán máa fún yín ní pass mark yẹn gbọ̀ngàn, ẹ máa wọlé kanlẹ̀ síbẹ̀ ni. Kì í ṣe pé ẹ máa lo agbárí, kì í ṣe pé ẹ máa lo ẹsẹ̀, kì í ṣe pé ẹ máa lo kíní kankan. Ẹ ṣe exam, ẹ dẹ̀ merit, ẹ pass, you will be admitted based on merit. Bọ̀bọ̀ ló ti fẹ́ rówó Harvard, ńbọ̀ ló ti rówó Harvard? Wọn ò ní jẹ́ kẹ́ ẹ rówó ẹ̀. Àwọn kan ní owó ẹ̀, wọ́n á rán ọmọ tí wọ́n lọ́bẹ̀, ìwọ máa bí kò máa jìyà. Wọ́n ti jí future ẹ, òun pariwo ASUU strike. Ẹ jòkó kẹ́ ẹ ronú, kẹ́ ẹ ro àròjinlẹ̀. Tẹ́ ẹ bá ń pariwo lójoojúmọ́, àwọn elépo á strike, àwọn òṣìṣẹ́ ìjọba á strike, àwọn igbá strike, tọ̀hún á strike, gbogbo èèyàn ń sunkún, eléyìí ń pariwo ó lé koko, ebi ń jà, ó ṣe tọ̀hún ké tìbí ń sunkún. Ẹ̀ tiẹ̀ rò ó pé ṣé kíní iṣẹ́ bẹ̀rẹ̀ ni? Kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ náà. Ok, tí ò bá ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ jẹ́ kí Nàìjíríà gẹ́ ká kúkú separate ẹ, kó ní kálukú tiẹ̀ ṣe tiẹ̀ wò, káwò bóyá tiẹ̀ rọrùn. Ẹ ṣe jòkó kẹ́ rò ó. Ẹ lọ think o. It's better you go and think. Ẹ̀yin students, ẹ̀yin gan-an ní ìṣòro ara yín. I am part of you, but it's a pity that I don't think the way you think. I don't think the way you think. Kí lọ́jọ́ orí mi? What is my age? I don't think the way you think. Ẹ lọ, ẹ lọ, ẹ lọ lẹ̀, ẹ lọ sẹ́ńpẹ́, ẹ lọ ronú, ẹ lọ ro àròjinlẹ̀. Ẹ lọ ro àròjinlẹ̀ kẹ́ jíjí òdodo. Ẹ̀yin ọmọ, ẹ̀yin students, mo ń sọ̀rọ̀ student ilẹ̀ Yorùbá o. Kí ló kan àwọn student náà? Ọ̀nà wo lẹ fi dọ́gba? Ọ̀nà wo lẹ fi dọ́gba? Kò sí, kò sọ́nà tẹ́ fi dọ́gba. Bó o bá parí degree ẹ̀ ọ̀hún tó tún lọ ṣe master sí lójú ayé ẹ, iṣẹ́ tó yẹ kán fún ìwọ tó ní master yẹn, wọ́n á gbé fẹ́ni tó ní secondary school tó jọmọ Fúlàní. Lójú ayé ẹ, ta ló fẹ́ mú? Àwa sọ fún yín pé all this thing is not supposed to be, but ẹ gbọ́, ọ̀tọ̀ níjà tẹ́ ń jà. Gbogbo eléyìí tẹ́ ń ṣe nǹkan tó bá rí lára yín, táwọn olóṣèlú yẹn rí inú yín, wọ́n á pè yín sí kọ́nà, wọ́n á gbowó fún yín. Ara yín lẹ tún máa dájà lẹ́ẹ̀bẹ̀, tẹ́ tún máa bára yín jà, tẹ́ ẹ̀ tún kúrò ńbẹ̀. Ìtàn ni kò lọ ṣe nìyẹn, ó ti gbowó. You don't think. Instead of what you are doing now, why don't you sit down and think deeply? Can this thing end? Tẹ́ bá dẹ̀ ní kẹ́ fight here for yourself alone, what about the people that are coming after you? What about your junior ones? What about your own children that are still coming to the university level? What about them? Kí ló dé tí wọ́n nígbà táwọn bàbá tí yín bá kọ̀ tó ń jàjà yẹn sílẹ̀ dè yín, ṣé ẹ̀yin náà fẹ́ kọ̀ ẹ fẹ́ jà sílẹ̀ dàwọn tó ń bọ̀ lẹ́yìn yín? You better think. Ẹni bá fẹ́ pè kó bẹ̀rẹ̀ sí ní pè é sí, ayé ti wà. 070 07046092484, 07046092484. That's the number. Ẹ bẹ̀rẹ̀ sí ní pè ká máa gbé. Mo ti ready. Ẹ gba ìjà yìí, mò ń bọ̀. Ẹ gbà mí kẹ́.
Mi kì í máa ń gbé video call o, màmá mi, ẹ má bínú.
Hello.
Tó ẹ má sọ̀rọ̀ yín lọ, mi ń gbé video call o.
Ṣé fídíò mà?
Ó yá, ẹ má sọ̀rọ̀ yín.
Mi ò tiẹ̀ mọ̀, mo kàn ń try,
Ẹ má worry, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀. Ah, mama, you look beautiful.
mo kàn ń try nọ́mbà ẹ̀.
Mommy, you are so beautiful. I love you, man.
O ṣé, o ṣé ọmọ mi, o kú iṣẹ́ o kú iṣẹ́ takuntakun tó ń ṣe.
Thank you, mommy. Thank you, mommy. Thank you. Ẹ ṣé. Ẹ ṣé, mommy.
Ọ̀dà ilẹ̀ Yorùbá gbé ẹ kò ní gbé ọ̀dàlẹ̀.
Àmín, àṣẹ Èdùmàrè.
Mo fẹ́ bí mo èmi àti wọn mo fẹ́ ká jọ sọ̀rọ̀, mi ò fẹ́ kí ó jẹ́ ọ̀rọ̀ gbogbogbò.
Ẹ màmá pè yín lẹ́yìn ètò, máa pè yín lágbára Ọlọ́run, lẹ́yìn ètò máa pè yín.
Okay, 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 o ṣé ọmọ mi, ayé á dáa, wàá jèrè.
Àmín màá, ẹ ṣé, mummy. Àmín. Ó yá, ẹ máa pè 070. Okay, another call from our. Ẹ gbóhùn sí, à ń gbọ́ yín. Tẹ bá ti pè, ẹ lè gbọ́ méjì. Èyí tẹ́ fi ń gbọ́ wa, mute ẹ̀ tàbí kẹ́ pause. Ó yá, à ń gbọ́ yín. Ó ti cut. From South Africa. Tẹ bá ti pè wá, ẹ máa sọ ibi tẹ́ ti ń pè. Ẹ jọ̀ọ́, a fẹ́ mọ̀. Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín sà.
All right, bàbá. All right, bàbá mi, láti South Africa lèmi ti ń pè o.
Ẹ ṣé, mo ti rí bẹ́ẹ̀, ẹ ṣeun.
Yes, sir.
Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Ṣe rí, ẹ kí kọ́kọ́ lọ sọ́dọ̀ Sanwó-Olú náà. Ṣe rí àwọn people yẹn, kò sí ni kán má ṣojú ṣáájú. Ẹ̀yin máa wò ó sìn tó máa sọ pé wọ́n mú àwọn èèyàn sìn, ẹ máa rí pé Yorùbá ni gbogbo àwọn tó máa mú. Wọn ò ní rí Haúsá kankan mú. So wọn ò serve wa, Fúlàní náà ń serve. Wọ́n ti tà wá tipẹ́tipẹ́, wọ́n dẹ̀ ti ready láti tún máa tà wá lọ. Ṣe understand? Wọ́n fi life àwọn èèyàn tí wọ́n fi ń dúnàdúrà pẹ̀lú àwọn Fúlàní káwọn lè dé position, káwọn lè ríjọba ṣe. So àwọn gan mọ̀ pé Fúlàní ló ń rule Nàìjíríà, ṣùgbọ́n as long as táwọn bá ti wà ní position, táwọn bá dẹ̀ ti ń rí nǹkan tí wọ́n jẹ, táwọn ọmọ wọn náà ti wà okay, kò sí wàhálà mọ́. Kí ló mú Tinubu má lè sọ̀rọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ ní Sokoto? Ṣèbí tó pé ó ń dupò ni ò ṣe lè sọ̀rọ̀. Nígbà tí gbogbo wọn ti rí pé Àtíkù ti sọ̀rọ̀, wọ́n ti threatening ẹ̀ pé wọ́n ò ní fún níbò. Gbogbo náà wá dúró lórí ọwọ́ wọn pé ẹ ṣèbí à kò ṣáà ń ṣọmọ mi, kò dẹ̀ ń ṣe family mi, kò dẹ̀ ń ṣe agbègbè mi ló ti ṣẹlẹ̀, so kí ni mo fẹ́ dá sí fún? Àwọn tó fẹ́ rule yín nìyẹn o, tó fẹ́ rule yín ní Nàìjíríà, tó ń pera wọn ní àwọn fẹ́ jẹ president, tó ní dandandandan làwọn máa jẹ president tipátipá tipátipá náà fi ń du oyè àwọn wèrè. So ṣe rí nǹkan tí mi kàn fẹ́ sọ nípa àwọn student yẹn, wọn ò tí mọ ọlọ́kọ̀ tó ń wà wọ́n ni. Tó bá mọ ọlọ́kọ̀ tó ń wà wọ́n, wọ́n á mọ̀ wípé Nàìjíríà ó ti parẹ́ tipẹ́tipẹ́ kó tó di pé wọ́n tiẹ̀ bí wọn gan. Nǹkan tí wọ́n ń ṣe, nǹkan tó ń sọ fún àwọn ìyá wọn, tó ń sọ fún àwọn bàbá wọn títí títí tó ń fi dàgbà, tó ń fi bí wọn, tó ń fi kú, tó ń fi fayé sílẹ̀, ìmí inú wọn tó sì wà láyé, òun náà ni àwọn náà tún ṣì ra wọlé. Strike lẹ́ni, strike lọ́la, strike lẹ́ni, strike lọ́la, lójú kan bí omi adágún. Instead of kí wọ́n ṣé gbogbo báyé ń pariwo Yorùbá nation, ṣé etí wọn di ni? Ṣé wọ́n fẹ́ sọ pé wọn ò gbọ́ ni? Ó dijọ́ wo ni student mélòó kan náà kóra wọn jọ pé ok, school by school by, ẹ jẹ́ ká tiẹ̀ kóra wa jọ, ká tiẹ̀ jáde? Wọn ò lè ṣe, ṣùgbọ́n wọ́n prefer kan máa pariwo end ASUU strike ní 100 times. Tọ́dẹ̀ mọ̀ pé ìjọba ọ̀dẹ̀ rí tí wọ́n rò, tọ́ mọ̀ pé gbogbo àwọn tó ń represent wọn, tó ń pè ní àmínẹ̀ àwọn ASUU, gbogbo wọn níjọba ti fowó dí lẹ́nu. Gẹ́gẹ́ bí ara ọ̀rọ̀ tẹ́ sọ, wọ́n máa ra Passat fún wọn, wọ́n ra latest car fún wọn, ọ̀kan fún wọn travel. So kí la wá ń sọ tá wá ń deceive ara wa? Ẹ̀yin student Nàìjíríà, nígbà tí South Africa tí yà ń jẹ wọ́n, tí wọ́n ò ríra wọn gbà sílẹ̀, tẹ́rù ń bà wọ́n, tí wọ́n mọ nǹkan tó máa ṣe, àwọn ọ̀dọ́ ìlú wọn ló bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú àwọn òyìnbó tó ń fi gbára wọn dè ní. South Africa tó jọmọ ìlú kò lè wá sí city, abúlé ni wọ́n ń gbé. Wọn ò lè rajà ní títì, wọn ò lè rajà ní shopping mall tó yìnbó kọ́ sílùú wọn. Ṣé ń gbọ́ mi? Wọn ò lè rìn lórí express tó yìnbó kọ́ sílùú wọn. Wọ́n fìyà jẹ wọ́n bí ẹrú, gẹ́gẹ́ bí Fúlàní ṣe fìyà jẹ yín lénìí, ìyà tó ti fi ń jà àwọn forefather yín. Ìgbà tó máa gbára wọn sílẹ̀, gbére bí àwàdà ni.
Bí eré bí àwàdà làwọn òyìnbó yẹn pè. School kan ló ti ṣẹlẹ̀, ní primary school ló ti ṣẹlẹ̀, tó yìnbó tó yájú tó àmínẹ tó ṣe rán dọ̀rọ̀ lọ sọmọ dúdú. Wọ́n ṣe gbé parí nìyẹn o. Tọ́mọ òyìnbó yẹn wọ́n lù pa. Bọ́rọ̀ yẹn ṣe di wàhálà nìyẹn. Tó sọ pé àwọn ò gbà, àwọn ò tiẹ̀ gbà mọ́, ìlú àwọn ni kọ́ máa lọ, àwọn ò ṣe mọ́, kọ́ fà wọ́n sílẹ̀. Wọ́n ti fi àjà wọn, àwọn bàbá wọn, àwọn ìyá wọn lájọjọjọjọ yìí. Gbogbo ẹ̀ nọ́bẹ̀ sí sọ síta tí gbogbo ayé bẹ̀ sí ń gbọ́. Bó ṣe gbára wọn sílẹ̀ nìyẹn o. A sọ pé wọ́n pa wọ́n rárá, wọ́n pa nínú wọn, ṣùgbọ́n wọ́n ríra wọn gbà sílẹ̀. Otherwise, up to the date, I mean, up to date, òyìnbó sì máa fìyà jẹ wọ́n ni. Abúlé tó ń gbé yẹn náà sì máa gbé, òyìnbó ló máa gbé city wọn. Ṣùgbọ́n nísìnyí, àwọn àtòyìnbó náà jọ ń gbélé, àwọn àtòyìnbó náà jọ ń nájà. So tí ẹ bá dìde, tí ẹ determine kẹ́ dìde pé end Nigeria, Nigeria must end, Nigeria must divide, tí ẹ bá dìde, tẹ bá ṣe ń pariwo ASUU strike, ẹ kàn ń waste ọjọ́ ọ̀la yín ni. You are just wasting your time, wasting your future for nothing. Gbogbo àwọn ọmọ Ọ̀ṣínbàjò, ṣọ́ wà ní Nàìjíríà ni? Ṣé wọ́n ń jẹ rice Nàìjíríà ni? Ṣé wọ́n ra oúnjẹ? Ṣé wọ́n lọ sọ́jà? Ṣé wọ́n lọ sí Shoprite tó ṣẹ̀ kọ́ tó ṣẹ̀ gbé dé Nàìjíríà fún yín, tó fi ń rú yín lójú? Ṣé àwọn ọmọ Ọ̀ṣínbàjò sí Shoprite? Wọ́n lọ ná Shoprite? Àbá àwọn ọmọ Tinubu lọ ná Shoprite? Àbá àwọn ọmọ Sanwó-Olú lọ ná Shoprite? Jẹ́ pé àwọn tẹ́ pé gbogbo ìlú òyìnbó náà wà, wọ́n tẹ̀yìn sí Nàìjíríà. That's why tí wọ́n ṣe rí tí ń rò in education wise. Wọ́n fẹ́ paralyze yín in education wise. Ní gbogbo ọ̀nà náà fẹ́ fi paralyze yín. Ẹ ṣe ń pariwo, I mean, Nigeria will be great, Nigeria must be great. Ta ló sọ fún yín? Àfa wo àbí wòlíì wo ló sọ fún yín bẹ́ẹ̀? Àbí áńgẹ́lì wo ló wá sọ fún yín pé Nigeria máa great? Ìlú tó yẹ kó ti kú, ẹ sọ pé máa great. Expire, I mean, expiry common, I mean, expire commodity. Ṣé expire commodity wọ́n máa ń revive ẹ̀ ni? Ṣó ṣe revive ni? Anything tó bá ti expire, ti expire nìyẹn. Poison ló máa jẹ́ fẹ́ni tó bá jẹ́. Kí la wá ń tọ́? Kí lè yin ọ̀dọ́ wa ń tọra yín fún tí ẹ̀ lè dìde kẹsọ reality? Open up. Nigeria is not working. We don't want to be part of Nigeria again. Yorùbá nation will give you every opportunity as a human being on earth. So don't deceive yourself anymore o. Ẹ̀yin student o, ẹ̀yin ọ̀dọ́ ìwòye lẹ́sìn tẹ̀lé àwọn politician, ẹ dẹ̀yìn lẹ́yìn wọn o.
Ẹ ṣé, brother wa. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ikú lè tẹ̀lé o. Àwọn ni wọn, ẹ má tẹ̀lé wọn mọ́. Ẹ̀yin ẹ jà fọ́jọ́ ọ̀la yín. Àwọn ti jà fọ́jọ́ ọ̀la àwọn ọmọ tiwọn àti ìrandíran wọn.
Ẹ ṣeun.
Ẹ̀yin náà ẹ jà fọ́jọ́ ọ̀la yín. And the only way tẹ́lẹ̀ fi jà fọ́jọ́ ọ̀la yín ni pé tẹ́ sọ pé kí Nàìjíríà kò pín, kí Nàìjíríà máa exist mọ́. That is the only solution. Otherwise, the ASUU strike will continue. I mean,
Ẹ ṣé, brother wa.
to the end of the world.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jẹ́ ká tún fáwọn míì láàyè. Ẹ jọ̀ọ́.
So
Ẹ ṣeun.
yes, sir.
Àdúpẹ́. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Ẹ̀yin students, just an advice. Àwọn tó ń láròjinlẹ̀ náà ń gbà yín nímọ̀ràn. Ẹ̀yin náà, ẹ má sì ilẹ̀ lọ́pọlọ ẹ ní bọ̀tí ibi tẹ́ ẹ̀ ń fọpọlọ yín ronú lọ ọ̀tọ̀ níbẹ̀ yẹn ò lè ràn yín lọ́wọ́. Àwọn tó ti tán mọ ibi tọ́rọ̀ ń lọ náà ń gbà yín nímọ̀ràn sí i. Ọmọlúkà ti gbà yín ní tiẹ̀. Ẹ change. Ẹ já gbà pé díẹ̀ sí ẹ gbóhùn sókè.
Hello, bàbá mi Ọmọlúkà.
Ẹ ṣeun.
Ẹ kú ajálẹ̀ o, ẹ kú iṣẹ́ Olúwa.
Ẹ ṣeun, daddy mi.
Ẹ sì kú iṣẹ́ ìlú.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ọba Èdùmàrè yóò dúró tì yín lórúkọ Jésù.
Àṣẹ Èdùmàrè.
Orúkọ mi ní Pásítọ̀ Ọ̀kẹ́tàìwò Adéfẹ́mi láti Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì ìlú Ilé-Ifẹ̀. Gbogbo iṣẹ́ takuntakun yín la rí. Ọlọ́run á sì máa ràn yín ṣe lórúkọ Jésù.
Àmín Jésù.
Ṣe rí àwọn kókó ọ̀rọ̀ méjì tẹ́ ẹ pẹ̀kẹ́lù ní àṣálẹ́ yìí. Mi ò lọ́rọ̀ púpọ̀. Mo kàn fẹ́ fi àwọn ọ̀rọ̀ kan mo fẹ́ sọ ọ́ gẹ́gẹ́ bí àfiwé. Nínú gbogbo ẹranko láyé, ẹ mọ̀ wípé màlúù ò sí lára ẹranko tá a lè fún ní lecture tó lè kàwé tó sì lè gbọ́ràn bí ẹranko tó kù. Ó ṣeé ṣe ẹ lè kọ́ ajá, ẹ lè kọ́ olóńgbò, ṣùgbọ́n màlúù ò sí lára wọn. Gbogbo àwọn tẹ́ ẹ rí tó wà níbi gíga ipò gíga nínú òṣèlú lénìí, ẹ mọ̀ pé màlúù ni wọ́n. Àwọn ẹ̀yà màlúù náà làwọn tó dúró tó ń bá wọn ṣèjọba. Nítorí náà, bó la ṣe fẹ́ kí màlúù ó máa darí wa, tá a sì fẹ́ kí education ò dúró lórílẹ̀‐èdè Nàìjíríà? Education ò lè dúró torí pé ẹranko lẹni tí ń darí wa, ẹranko làwọn tí ń darí wa àti ìsọ̀gbé wọn gbogbo. Ìdí nìyẹn tó fi jẹ́ pé gba kékeré dọ̀la, Bí àwọn ọmọ wa kéékèèké dọ̀la, wọn ò lè tẹ́tí sí gbé wa. Àyàfi tá a bá dúró yí pé àṣẹ Nàìjíríà mọ́, kí orílẹ̀-èdè Yorùbá máa lọ, kí ẹ̀yà tó kù táwọn ti ṣe tán káwọn náà máa bá tiwọn lọ. Ẹ mọ̀, mo fẹ́ fi nǹkan kan hàn yín ní 2014, ńgbà tí bàbá màlúù ń díje, Ọlọ́run fi ìran kan hàn mí ńgbà náà. Dragoni ni, dragoni ìrọ́kẹ̀kẹ̀ rẹ̀ ó ń vibrate gbogbo ilẹ̀ ayé. So mo wá wò pé ta ni, kí ni dragoni yìí fẹ́? Bẹ́ẹ̀ lẹ̀mí ẹ̀ sọ fún mi nínú ìran yìí pé dragoni tó rí yẹn, bó bá mi thousands lẹ́ẹ̀kan ṣoṣo, kò mọ̀ pé òun mi kankan. That was 2020, 2014. Ṣùgbọ́n ẹ wá wò ó, ẹ dragoni dórí àléfà àbí ò dórí àléfà? Ẹ wo iye bí ẹ̀jẹ̀ ṣe ń ṣàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ńgbà tó di 2019, Ọlọ́run tó fi another dragon mìíràn hàn mí. Dragoni tá a fi hàn mí, orí méjì ló ní, ejò ni. Ó ní orí méjì, ara rẹ̀ jẹ́ ara ejò, ṣùgbọ́n ìrù rẹ̀ jẹ́ ìrù ẹja. Ìgbà tó tó àkókò kan la kọ́ ní ìròyìn gbé jáde pé ẹni màálù àkọ́kọ́ ti kú, fẹ́ẹ̀kì màálù ló wà ńbẹ̀. Ẹ wá wo orí méjì, ẹ màálù àkọ́kọ́ ń ṣèjọba. Ẹ wo màálù tí ó lọ fún àwọn bandits nínú igbó, òun náà ń ṣèjọba. So kí là ń sọ lénìí? Òun ni pé Nàìjíríà ti tán, àwọn dragon ló kù tó ń ṣèjọba lórí wa lórí. Àyàfi ká tètè múra. Alábàjọ tí ìwé Àìsáyà orí 24, Àìsáyà 24, ó sọ̀rọ̀ kan, ó ní gbogbo àwọn alágbára wọ̀nyí, ó ní wọ́n ó jóná bí ògùṣọ̀ ni. Ó ní ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ wọn yóò mọ tàbí ẹ̀gìn iná. Ẹ máa wo ìgbẹ̀yìn wọn, ìgbẹ̀yìn wọn yóò burú. Kí ni Ajímọ̀bí, gbogbo ilẹ̀ tó rà bí 48 acres, gbogbo ohun tó fi ṣe ọrọ̀, gbogbo ibi tó kó ọrọ̀ sí, òun dà lẹ́nìí? Gbogbo rẹ̀ ó ti pín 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 pín, ó ti di tẹni ẹlẹ́ni. Ẹ máa wò wọ́n, àwọn ọba tí wọ́n ò sọ̀rọ̀, tí wọ́n ò support Yorùbá Nation, ṣèbí àwọn náà ń kú pẹ́pẹ́pẹ́. Ẹ máa wò ó, kóṣù yóò tó délẹ̀ sí oṣù tó ń bọ̀, oṣù tá a wà nínú rẹ̀ sí ìparí oṣù tó ń bọ̀, ẹ tún rí ọba mìíràn tó ń lọ láìpẹ́ láì jìnnà. Yóò dára fún yín, Ọlọ́run ọ̀run yóò dì yín mú.
Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, mo kò fẹ́ bẹ̀ yín ní ẹ̀bẹ̀ kan.
Àmín.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá rí ẹni tó lè ràn yín lọ́wọ́ ní ìkóríta tẹ́ dé ní gbogbo àwọn tí ń agitate fún ilẹ̀ Yorùbá, Yorùbá Nation, mo gbóṣùbà gidi fún yín. Èmi àti ìdílé mi àtaya àtọmọ nínú ìjọ wa, àwa ń gbàdúrà fún Yorùbá Nation níbi gbogbo. Ajìjàgbara fún Yorùbá Nation lèmi. Èmi ìbákan rọ̀ yín ni pé tọ́ ẹ bá rẹ́ni tó lè ràn yín lọ́wọ́ láti mú ọmọ àti aya yín jáde kúrò nínú Nàìjíríà, ẹ̀yin lè dúró kẹ́ máa bá iṣẹ́ yín lọ. Lórúkọ Jésù, wọn ò ní fi yín rúbọ, wọn ò ní fọmọ àtaya yín rúbọ, yóò sì dára fún yín.
Àmín.
Ilẹ̀ ìlérí yẹn, bàbá yóò mú, yóò jọ mú gbogbo wa débẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Lórúkọ Jésù ti Násẹ̀tì, ẹ̀ ní tẹnugbó bí ọwọ̀, ayé ò ní ti bí ohun mú yín, yóò sì dára fún yín. Ìgbà tí ògo ilẹ̀ Yorùbá bá dé tán, bàbá, àtaya àtọmọ àtìran yín àtìran tèmi àti gbogbo àwọn tí ń gbọ́ mi, wọn ò ní fẹ́ nìkan kan ṣàwátì nínú wa. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ máa bá ètò náà nìṣó.
Ẹ ṣé.
Ó dàbọ̀.
Ẹ ṣeun daddy mi, ẹ ṣé àdúpẹ́. Ẹ ṣeun àdúpẹ́. Ẹ já gbé pé ẹyọ kan yìí sí. À ń gbọ́ yín o.
Ẹ kúrọ̀lẹ́ sà o, ẹ káalẹ́ sà o.
Ẹ ṣé àdúpẹ́ o.
Ẹ kú iṣẹ́ Olúwa o.
Ẹ ṣeun.
Olúwa á máa fún yín lókun àti agbára sí i o.
Àmín.
Bó ṣe gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe, òun là ń wò yín o.
Ẹ ṣeun.
Kò ní rẹ̀ yín, kò ní sú yín o.
Ẹ ṣeun.
À á ṣe débi èrè, àgbà èrè náà o.
Àmín àṣẹ Èdùmàrè.
Nǹkan ni mo kàn fẹ́ kó yé wa ní orílẹ̀-èdè tí a wà yìí. Kì í ṣe èní, kì í ṣàná ló yẹ ká ti mọ̀ wípé Ọlọ́run ò lọ́wọ́ sí àṣepọ̀ Nàìjíríà pẹ̀lú gbogbo àwọn orílẹ̀-èdè ni màá pè wọ́n, tí wọ́n lè tí British papọ̀. Nígbà tí wọ́n ti pawápọ̀, òun lọ́lọ́run ti kẹ̀yìn sí Nàìjíríà, because ètò tí Ọlọ́run ní fún oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìyẹn ti bẹ̀ yẹn. Àtìgbà yẹn ni mọ́tò wọn ti ń jì sẹ́yìn, wọn ò fura. Kò sí ẹ̀ẹ̀kan láti ìgbà yẹn. Èní kọ́, tẹ́ bá wo àwọn musician tó ti kọrin sẹ́yìn, ẹ ti mọ̀ pé kì í ṣèní ni nǹkan ti ń dàrú bọ̀. Gbogbo education yìí pé àwọn èèyàn strike lójoojúmọ́, ṣé ẹ mọ̀ pé kì í ṣèní, kì í ṣàná ló ti bẹ̀rẹ̀? Tí àwọn student bá ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ń sìn pé wọ́n yìí ń wá ojú rere kan pé kí ilé ẹ̀kọ́ kó máa tẹ̀síwájú, kò lè ṣeé ṣe. Mo rántí nígbà 2014, A wà ní orí òkè kan, wọ́n pè ní orí òkè yẹn ní Ọ̀ṣun State, wọ́n pè ní orí òkè Ìrìò. Wọ́n pè bẹ́ẹ̀ yẹn ní Bàbá Ẹ̀sìnkáyà, òun ni olùdarí orí òkè yẹn. Wọ́n ní àkọ́kọ́ ní ọdún 2013, a lọ ṣe nǹkan bẹ̀. Wọ́n sọ pé àwọn ọkùnrin tí ò tọwọ́ ná, tí ò tọwọ́ yọ nínú ẹbí, nínú ìdílé wọn, nínú ìgbéyàwó wọn, pé Ọlọ́run ní pé ká wá sí orí òkè yẹn ní ọdún 2014 yẹn, ní October ní ọdún yẹn lọ́hùn. Ní ọdún yẹn lọ́hùn, òjò rọ̀ ní orí òkè yẹn, kò dé abúlé kejì. Ó dẹ̀ rọ̀ láti bíi ọwọ́ ọ̀sán, ó dẹ̀ rọ̀ wọ ọjọ́ kejì. Ní ọdún yẹn lọ́hùn, ẹ̀mí Ọlọ́run dẹ̀ sọ fún wa pé ẹni pé òun máa la orílẹ̀-èdè Nàìjíríà kọjá, pé òun máa bi gbogbo àwọn alágbára orílẹ̀-èdè Nàìjíríà, pé òun máa là wọ́n kọjá, òun máa bì wọ́n wó ní ọdún yẹn lọ́hùn. So àwọn èèyàn ní gbogbo ìgbà yẹn, majority wọn ò mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí pé Ọlọ́run ti rí ṣáájú. So ní gbogbo ìgbà yẹn, wọn ò ti bí ń dà pé ọjọ́ yẹn ni àkọ́kọ́ tí program yẹn kọ́ máa ṣẹlẹ̀. Olùdarí orókè yẹn ó bú sẹ́kún lọ́jọ́ yẹn, òjò rọ̀. Nígbà tó bá di òru báyìí tọ́lọ́run sọ̀rọ̀, ìgbà yẹn la ti mọ̀ pé èmi ti ń wo ọjọ́ yẹn pé ó ní ẹni tóun máa yàn sí orílẹ̀-èdè yìí, ó ní láti pàṣẹ lòun ti máa la Nàìjíríà kọjá, lòun máa pín Nàìjíríà. Bàbá yẹn, bàbá orí òkè yẹn, tó bá ń gbọ́ báyìí, tó bá ń gbọ́, wọ́n á rántí ọjọ́ yẹn. Àwọn wòlíì wòlíì tó wà lórí òkè yẹn nígbà yẹn, wọ́n á rántí ọjọ́ yẹn. Nígbà tí wọ́n ní Buhari ò ní wọlé, mo sọ pé Buhari ló máa wọlé. Mo ní máa ń sọ fáwọn èèyàn níbi iṣẹ́ mi pé òun ló máa wọlé, pé Ọlọ́run ní ìdí tó fẹ́ fi gbé wọlé, pé àkókò ẹ̀ òun ni Nàìjíríà máa túká. Mo dẹ̀ sọ títí gbà yẹn, àwọn èèyàn á máa ṣòro ẹnu tẹlifíṣàn wọn ní kìnìún wọn máa bàjẹ́. Mo ní òun ló máa wọlé o. Mo ní nígbà tí nǹkan yìí wá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nísìnyí, òun ni mo fi mọ̀, máa fi ń sọ pé nǹkan tọ́lọ́run sọ ńgbà yẹn, táwọn èèyàn bá rántí, wọ́n á ti mọ̀ pé wọ́n ti anybody bá ń ṣe nǹkan tó ń ṣe kò lè wọ́ọ̀kì mọ́ títí dìgbà tí májẹ̀mú Ọlọ́run máa fi wá sí ìmúṣẹ, tí orílẹ̀-èdè Yorùbá tí ó máa fi gba òmìnira. Kọ́ lọ kọ́ sílẹ̀, kò sí nǹkan tó ṣeé ṣe mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ
Ó ti pẹ́ tí Ọlọ́run ti sọ.
Ẹ ṣé, àdúpẹ́. Ẹ ṣeun. Ẹ torí àkókò wa. Okay. Last caller, ẹ bá wa, ìṣẹ́jú kan péré lẹ ní o, ẹ má bínú sí wa. Ó yá. À ń gbọ́ yín o.
Hello.
Yeah, we listen to you.
Okay, ẹ káàsán o, àbí ẹ káalẹ́.
Anywhere, anyone, ẹ ṣe gan, àti understand, ó yé wa time zone.
Okay. Ah, ẹ a dẹ̀ ń gbádùn program yìí gan ni o.
Ẹ ṣé, mo dúpẹ́ mà.
Ẹ ṣeun gan ni.
Ẹ ṣé o.
God bless you, ma.
Ẹ ṣé o.
Ah, ṣé ẹ rí, a rí pé gbogbo nǹkan tó wà ní Nàìjíríà ó ti dàrú báyìí. Ṣé ẹ ń gbọ́?
À ń gbọ́ yín.
Ó dà pé ẹ tún wà. Ẹ̀hẹ́n. Gbogbo nǹkan tó wà ní Nàìjíríà ti dàrú. Education Nàìjíríà ti dàrú. Security Nàìjíríà dẹ̀ dàrú. You understand? Everything that has to do with Nigeria is already collapsed. Mo sọ fún àwọn èèyàn, there is thing that can resurrect Nigeria at this moment is a collapsed country. Bí oníkálukú máa ṣe fi ọwọ́ ibi tí ẹ̀mú òun ló wà nílẹ̀ báyìí. Ṣé rí àwọn èèyàn wa, they have been indoctrinated by religion. Religion yìí, I'm a good Christian. I know where I'm going. I know who I'm serving. But nobody can indoctrinate me. Àwọn tó ń ṣe adarí wọn ní Nàìjíríà tó fi ṣọ́ọ̀ṣì bojú, tó fi Islam tó fi bojú, àwọn gangan ni àwọn tó ń da Nàìjíríà rú, tó wó Nàìjíríà palẹ̀. Mi dẹ̀ ti sọ fáwọn èèyàn, mo ní ẹ lọ gbàdúrà yẹn 1 million ní 2 10 billion places. Kò sí àdúrà tó lè heal Nàìjíríà o. That revelation that I got recently, mo dẹ̀ ń pariwo ẹ̀ l'Amẹ́ríkà níbí yìí, má pe àwọn èèyàn ní Nàìjíríà gan. I continue to say it, àdúrà ò lè wẹ ọ̀rọ̀ Nàìjíríà, because gbogbo àdúrà tí wọ́n ń gbà, ó dàbí pé Ọlọ́run kan ń dojú bolẹ̀ ni, nítorí pé righteousness exalts a nation, sin is a reproach. Ibi tí àwọn olórí wa alátẹnujẹ tó bá Nàìjíríà dé nìyẹn, débi pé àwọn èèyàn pa, wọ́n pa ènìyàn ẹgbẹ́ wọn, wọ́n fi ń ṣòwò, wọ́n fi ń ṣèpìlẹ̀ church, wọ́n fi ń ṣe oríṣiríṣi. Àwọn politicians, wọ́n da gbogbo Nàìjíríà, wọ́n lo ẹ̀jẹ̀ àwọn èèyàn. How would God have mercy on that land? So kò sí àdúrà. Ẹni tó bá mọ àdúrà gbà, kó máa gbàdúrà for the safety of the Yoruba people, the safety of the Yoruba nation. That is where we need to focus our mind, our attention right now. How this can be achieved. So àwọn tó sì ń pariwo pé àwọn ń gbàdúrà fún one nation, Nigeria, they are just wasting their time. God is not interested in one Nigeria anymore. Kí olúkálukú káwá bá ṣe máa ṣe awareness lórí ọ̀rọ̀ Yorùbá nation. Kéku ilé kó máa wí fún toko everywhere. Àwọn arúgbó, àwọn ọmọdé, àwọn ọ̀dọ́ kó máa gbọ́ every now and then that we need their support to support Yorùbá nation. So my brother, awareness, more awareness la need o.
Kò sí wàhálà, mummy. Ẹ a máa kàn sí yín lẹ́yìn ètò.
So Yes, ẹ ṣeun.
Ṣẹ gbọ́ mà? Ẹ ṣé mà.
Ẹ ṣeun, God bless you.
Yeah. Tó àgbékọ̀ mọ́, ẹ má pè wá mọ́ wa, àgbékọ̀ mọ́ o. Tó ibi awíládé yìí o, ó ti dé o, ó ti dé o, ó ti dé o, ó ti dé o. Yorùbá Nation vest ó ti dé o, ó ti dé, ó ti dé o. Ṣé rí ibi tọ́lọ́run kẹ́ ìran Yorùbá dé? Yorùbá à ń lọ sí South Africa, fẹ́ lọ gbá bọ́ọ̀lù àpapọ̀ tó ń pè ní CONIFA. Ibẹ̀ là ń lọ. Ẹ má pè mọ́, àgbékọ̀ mọ́. CONIFA. Ṣé wá rí vest eléyìí tó ń ṣe jáde yìí? Ìwọ tó bá nífẹ̀ẹ́ Yorùbá lọ́kàn tọkàntọkàn, o gbọ́dọ̀ kópa nínú vest, o gbọ́dọ̀ rà á. Bẹ́ẹ̀ bá tiẹ̀ rà lọ́dọ̀ ẹlòmíì, ẹ ra tọmọlúkà, ẹ rà fún yàn, owó péréte ni. Gbogbo eléyìí tí mo gbà dání ò ju 220,000, 10 péré ni mo gbà àti fìlà mẹ́ òrè. Ṣé wá rí quality aṣọ yẹn? Ẹ wò ó, ṣé ti rí quality aṣọ yìí? Ibi tí wọ́n ti ń ṣe aṣọ fún àwọn Chelsea, tó ti ń ṣe aṣọ fún àwọn Arsenal, tó ti ń ṣe fún Man City, ibẹ̀ náà ti ṣe aṣọ yìí ní UK, ní London. Ẹ wò ó, ẹ̀yin tẹ́ bá mọ aṣọ, ẹ order kẹ́ wá gbà á. Quality ẹ, ẹ wò dáadáa. Look at the quality of the cloth. Ẹ wò, the quality is so super. Aṣọ àwa supporters nìyẹn o. Kì í ṣe eléyìí táwọn làwọn tó fẹ́ gbá bọ́ọ̀lù, kì í ṣe eléyìí náà fẹ́ lò ó. Tàwọn supporters ní eléyìí. 10 péré lọmọlúkà gbà o. Ẹ gbọ́dọ̀ bá mi ra gbogbo mẹ́wẹ̀ẹ̀wá yẹn. Kì í ṣèmi mo lówó o, láti lè fi ran àwọn ọmọ tó fẹ́ lọ gbá bọ́ọ̀lù ní South Africa lọ́wọ́ ni o. On 22 of this month náà máa bẹ̀rẹ̀ bọ́ọ̀lù yẹn, 22 of this month. Assurance wà pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run àti ìpinnu wípé àwọn ọmọ wa wọ́n máa gbé cup yẹn wálé, àwa la máa gbà á. Ẹ lọ kọ́lẹ̀, supporters vest ní. Ẹ wo orúkọ fìlà èrè, ẹ wo orúkọ tó wà ń bẹ̀, Yorùbá Royal Golden Star. Ẹ máa gbọ́ the Golden Stars of Yorùbá land, the Golden Star of Odùduwà. Òun rèé, òun là ń pè àwa ò ń ṣe animal, à ń ṣe golden àbí kílẹ̀ ń pè, à ń ṣe super eagle, super goat, super màlúù, super cow. Àwa ò ń ṣe yẹn o. Aṣọ ìfọ́n ìwà ṣe ló dàbẹ́ ni pé kí n wọ̀ ọ́ bọ̀ mí tí ìrówó ra tèmi. Ẹ̀yin tẹ́ bá wà nítòsí wa ń bí Èkìtì, Oǹdó, gbogbo ẹ tètè order fún tiyín. Ẹ̀yin tẹ́ dẹ̀ wà l'abroad náà, ẹ rà fáwọn èèyàn yín tó wà ń bí.
Á size wọn dáadáa, ẹ wò ó, tóbi, ó fẹ̀. Ẹ ra tiwọn kẹ Ọmọlúkà, mo ti sanwó méjì, ó yá, lọ bá mi fún lágbájá nìkan, fún lágbájá nìkan. Bó bá dẹ̀ ṣàánú Ọmọlúkà, ó lè rà kan náà fún mi. Ẹ burú, ẹ̀sùn kan burú ń bẹ̀. Bó ṣe wà báyìí, ó yẹ kí n wọ̀ ọ́ ni kí n fi ṣe bọ̀ mélòó rẹ̀ mi lówó ẹ̀. So ẹ gbìyànjú kẹ́ ra tiyín. Bẹ́ẹ̀ bá ra ẹyọ kan, ẹ ti ran àwọn ọmọ tó lọ gbá bọ́ọ̀lù yẹn, ti ràn wọ́n lọ́wọ́. Ẹ wo iye àwọn tó lọ, kán tó sanwó ticket tó máa fi gun plane lọ, kán tó sanwó hotel tó máa lodge sí, kán tó sanwó oúnjẹ tí wọ́n á jẹ. Ẹ̀yin náà ẹ wò náà, àdẹ̀tí níjọba àti ìrònú ràn lọ́wọ́ àfọlọ́run àtẹ̀yìn. Ẹ gbìyànjú, ẹ ti ẹ̀ rà kan, kẹ́ sọ pé lọ bá mi fún brọ́dà mi, lọ bá mi fún lágbájá, ẹ rà ọ́. Ẹni tọ́lọ́run bá kẹ́ nínú yín kó sanwó mẹ́ta péré, kémi dẹ̀ ṣe test fáwọn èèyàn nínú program mi, kí dẹ̀ fi ta wọ́n lọ́rẹ, kí dẹ̀ fún wọn, kí gift wọn. Ìwọ tó bá ṣe nǹkan báyìí nínú program mi, kí n béèrè question lọ́wọ́ ẹ̀ nípa Yorùbá, nípa àṣà. Ẹ Ọlọ́run fi kẹ́ èmi ni èmi á béèrè. Tí bá dẹ̀ ti béèrè nínú program tán bá dẹ̀ win, lèmi á bá fún wọn. Ẹ ti ṣe, ẹ ti ran àwọn tó lọ gbá bọ́ọ̀lù yẹn lọ́wọ́. Oore tẹ́ wá ṣe wá pín sọ́nà mẹ́ta. Ẹ ṣoore fẹ́mi torí pé ẹ rà lọ́dọ̀ mi. Ìkejì, ẹ ṣoore fún àwọn tó lọ gbá bọ́ọ̀lù. Ìkẹta, ẹni tẹ́ ẹ nìkan fún, ẹ tún ṣoore fún. Ó pín sọ́nà mẹ́ta. Oore yẹn, Ọlọ́run á wá ro gbogbo ẹ̀ papọ̀, á wá san ẹ́ lẹ́san, ẹ̀san olóríire ńlá. Rátiẹ́ kò wọ́n, ṣéǹjì díẹ̀ ni gbogbo àti fìlà kò pé 25,000, 22,000 ní gbogbo ẹ̀. Fìlà 7,000, $30. Wọ́n calculate ẹ̀ síbẹ̀ ní bàtà máa ṣèǹjì ẹ̀ síbí ló fi wọ iye yẹn o. $30 náà pé bàtà máa ṣèǹjì ẹ̀, wọ́n ṣáà ní 22,000 pẹ̀lú fìlà lódìndín yìí. Ẹni pé ṣéǹjì wẹ́rẹ́wẹ́rẹ́ ni, 22,000 péré ni. But to be sincere, tẹ́ ẹ bá wo quality aṣọ yẹn, ṣé mo pé mi fi hàn yín ni, ẹ gbìyànjú kẹ́ ẹ rà kún kẹ́kàn fún ẹni ẹni kò wò ó, then ẹ wà understand when you look at the quality of this cloth. Ẹ mọ ní tí mò ń sọ ayé yín. Ibi tó ti ń ṣe aṣọ Arsenal, ibẹ̀ náà ti ṣe aṣọ yìí, ibẹ̀ náà ti ṣe jáde. Ṣe ló dàbẹ́ ni pé kí n gbélé kí n dẹ̀ wọ́. Anyway, kò ní ju bẹ́ẹ̀ lọ. Ìwọ tó bá ní ìdó ti mọ nọ́mbà mi, order fún. Mo dẹ̀ ti sọ fẹ́yìn, tẹ́ bá fẹ́ ra méjì àbí mẹ́ta kẹ́kàn fẹ́ fi pé Ọmọlúkà fún ẹni tó bá wù ẹ́ nínú program ẹ kò ṣe. Gbogbo yín náà lẹ máa rí. Màá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹni tó bá gbà ni máa fún, tí ò bá gbà kò ní rí gbà. Kò jù bẹ́ẹ̀ lọ. So ẹ ṣé o, Ọlọ́run á pọ́n yín lé. Ó pọ̀, 10 péré ni mo gbà. Tí n bá rí ọgbọ́n 10 yẹn, tí n bá rí tà, wọ́n ní wọ́n á tún fún mi míì. Ṣùgbọ́n mi ì tí ì rí ẹyọ kankan, mi ì tẹ̀ tí ì ta ẹyọ kan nínú ẹ̀ débi tí mo ti fẹ́ ta mẹ́wẹ̀ẹ̀wá. Ọlọ́run dẹ̀ kẹ́ ẹ̀yin followers mi, mo mọ̀ yín, ẹ ti fẹ́ràn mi jù. Kí n tó ṣẹ́jú bí eléyìí, wọ́n á ti réyàn tá sanwó méjì nínú yín, mẹ́ta. Nítorí kílẹ̀ tó mọ́, mo ti ta gbogbo ẹ̀ tán. Ó ti dọ́dọ̀ àwọn tó fẹ́ gbá bọ́ọ̀lù, owó ti dọ́dọ̀ wọn pápápá. Kò ní bàjẹ́ fún yín o. Ẹ ṣé o. Ọmọlúkà lórúkọ tèmi lẹ́ẹ̀kan sí i. Àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwa bí bó bá dénú rẹ̀ àdó díndín o. Bó bá dénú rẹ̀ àdó díndín o. Mo ti sọ tèmi tán, ọ̀la la tún máa pàdé. Ẹ rí pé mi ò ṣe é pè léni. Ọ̀la mo fẹ́ wá, èpè ni mò ń gbé bọ̀ lọ́la. That is £27. Thank you, Tony Akindele George. Chicken change, £27, $30 péré. Owó kékeré ni, kò tówó tẹ́ fi mu kínní, tẹ́ fi mu Budweiser níbi tẹ́ wà bẹ́ẹ̀. Ah, ó ti yé yín. Owó bọ́gà ó yé yín. So Ọlọ́run á pọ́n gbogbo yín lé. Ẹ ṣe láti fi ran àwọn wọ̀nyẹn lọ́wọ́. Kì í ṣe mi bẹ́ẹ̀ rà fún mi, mi kúkú níwọ̀jọ ẹyọ kan tẹ́ rà fún mi yẹn náà lọ. Ṣùgbọ́n àwọn tẹ́ ẹ ṣe fún, inú wọn gan á máa dùn pé no, Yorùbá ti ń fi àpẹẹrẹ rere hàn fún àwọn pé orílẹ̀-èdè Yorùbá yẹn ó máa dùn, ó máa dáa. God will bless you. Ọ̀la la tún máa pàdé. Mò ń bọ̀ lọ́la pẹ̀lú èpè ni o. Ìwọ kọ́ ló lè pe o, àwọn tí èpè tọ́ sí ló máa gbà á. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Nínú kọ́sù tóṣù yìí fi máa parí, èpè ní fáwọn tèpè bá tọ́ sí. Tí bá tún wá parí oṣù yìí, tá a bá wọ June, máa guarantee yín, máa wá máa rìn láti ibì kan dé ibì kan, máa lọ máa bá àwọn babaláwo, àwọn oníṣẹ̀ṣe tó gbójú, tó ní èpè, èpè gidi dání, máa máa gbé live. Ó yá, ká máa bá wa bùjọ yín. Ẹni tó bá ní ká má rọ́nà lọ, ẹni kó ní ká má nísinmi, gbogbo yín pátá, òfò lómi ẹ̀fọ́ ṣe, ẹ ṣòfò dànù ni. Mo ṣe ń bẹ́ yẹn bọ̀ lá. Ọmọ kan, Ọmọlúkà gentle sí yín, mo gentle bàjẹ́ bọ́ ẹ ti sún wa kan gànà o, mi ò gentle mọ́. Ó dọ̀la.